Ẹ ń sọ lọ́rin pé Mẹ́kà lẹ ti rí Jésù.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ lè ṣàlàyé ìrírí tàbí ká sọ pé ìran náà fún wa.
Ní yẹn jìnnà díẹ̀ o, ìtàn yẹn jìnnà díẹ̀ tí wọ́n sọ báyẹn máa lè bára báyẹn máa lè sọ.
Ẹ lè summarize ẹ̀.
Summarize ẹ̀. Ṣé nínú gbogbo ìdíwọ́ tó wà láyé téèyàn máa ń nígbà míì, kì í ṣe gbogbo ẹ̀ lèṣù tàbáyé. Ọlọ́run gbà míì láàyè láti fi ògo ẹ̀ hàn, like tó sọ nínú Bíbélì ní John 11:4, nígbà tí ikú Lazarus. Ó ní, òyìnbó ní sọ, ó ní, "This sickness is not unto death, but to the glory of the Lord, so that the Son of Man might be glorified thereby." Ó ní kú Lazarus tó ń rí, àárẹ̀ ni. Ó ní kì í ṣe fún ti ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń là kọjá láyé tá a rò pé ayé ló ṣe wá tàbí ṣù bẹ́ẹ̀ tó jògo Ọlọ́run. Bí ìtàn ayé tèmi tí mo fi gba Jésù fi bẹ̀rẹ̀, ògo Ọlọ́run. Torí ẹnì kankan ò lè wàásù fún mi.
Kẹ́ ẹ gbọ́ nígbà náà.
Níbí yìí, torí wọ́n mọ̀ pé mo jẹ́ chronic Muslim. Religion mo gbèrú gan nígbà yẹn, but ọ̀rọ̀ mi dàbí ti Saul tó di Paul, tí Jésù lọ dóde ní ọ̀nà Damascus, tó fi rí Jésù, tó fi gbàgbọ́. Bẹ́ẹ̀ Jésù lọ dóde tèmi náà Mẹ́kà. Ṣùgbọ́n mo bá a jiyàn gan pé, ah, ìgbà tó bá mi lójú, revelation ni o. Àlá náà pé Revelation, trance àlá gidi tó sì jẹ́ òdodo ni.
Ìran ni.
Ìgbà tó farahàn mí, mo kọ́kọ́ argue ẹ̀ pé Muhammed ló yẹ kó farahàn mí, kò lè sí Jésù Mẹ́kà.
Jẹ́ Jésù.
Ṣùgbọ́n ó ní òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Níjọ́ náà lọ́hùn, 1978, Nàìjíríà ti ń bàjẹ́ tipẹ́, kọ́lọ́un bá wa tún ṣe ni.
Àmín.
Gbogbo àwọn tó wá fún Mẹ́kà, tó wá ṣe iṣẹ́ ẹ̀sìn ní Mẹ́kà, gbogbo ìlú tí wá kó àwọn èèyàn tiwọn. Ó wá ku àwa bí ìlú mẹ́ta bí mẹ́rin, Nàìjíríà wà ń bẹ̀. Wọ́n kẹ́ gbàgbé wa síbẹ̀. Ṣé 78.
Ní 1978.
Mo sọ pé ká má dákẹ́ àdúrà fún orílẹ̀-èdè yìí, yóò sì máa dá o.
Àmín.
Tá a bá dákẹ́ àdúrà, a kò rò pé a ti dé climax pé kò ní dá, irọ́ ni, ó sì máa dá. 78 yẹn tó wá ṣẹlẹ̀, àsìkò yẹn, ó kálukú ti rò pé ìjọ kejì wá wá kó wa, ìjọ kẹta wá kó wa. Ó kálukú ti náwó tán. Wọ́n ti fi ra góòlù, fi ra pàǹtí, gbogbo tá a mọ́ra yẹn. So kò sí oúnjẹ kankan láti jẹ, àfàwa díẹ̀ torí wá pé bá tó pa kàwé tàrí sáàbù owó sọ́wọ́ bẹ́ẹ̀ ni pé èèyàn mọ tí ó ṣẹlẹ̀ ní àwọn tá a kàwé àpọ̀ náà láàrin wọn. Sógbà èmi náà fowó tọrọ títí tó sú mi.
Lẹ́wọ́ tán.
Pàtì. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ìyanu tó láwọn èèyàn bẹ̀rẹ̀ sí kú.
Nígbà tí ò sówó mọ́.
Nígbà tí ebi nì, nígbà òjijọ́ karùn-ún, ọjọ́ kẹfà, àwọn èèyàn sick, wọn kú. Nígbà tó wá dijọ́ kẹsàn-án, bíjọ́ kẹsàn-án sí jọ́ kẹsàn-án sí jọ́ kẹjọ, mo bá ní kí n lọ sí Kaaba, mo ní mọ́ṣáláṣí dúdú tẹ̀ má rí yẹn. Mo ní lọ ṣe Safa Marwa, pé kí n lọ béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀, kálẹ́ṣẹ̀ wa ni wọ́n fi dá wa dúró tí ò fi rántí wa mọ́, tó kí àwọn èèyàn tó ń kú, kò sì sí àánú ní Mẹ́kà.
Ọlọ́run foríjì yín.
Kò pẹ́ ní pé ò ní fún ọ lóúnjẹ jẹ tàbí kan. So bí mo ti ṣe yẹn, mo wá rí i pé omijé ń dà kan lójú mi. Mo wá rò pé mo wà sentimental, emotional ni, àsójú bẹ́ẹ̀ lọ, àsí mo ń lọ nínú ìjẹ̀mí ni. Mo wá pẹ́, mo rí i pé ojú tèmi gan mọ̀ pé ó ti wú. Àwọn alápùtàn wá kírun ní mọ́ṣáláṣí, wọ́n ń súnmọ́ mi, wọ́n ń bi mí. Tá bá ti sọ̀rọ̀, omi yẹn ń dà bí obìnrin olóyún tí ò lè dá itọ́ dúró ni. Tó bó ṣe rí jọ́nà náà ni. Ṣùgbọ́n mo rí pé Ọlọ́run alágbára ni, ó ṣe nǹkan kan ní ayé mi. Ìgbà mo dé Mẹ́kà yẹn, tí ẹ fi gbogbo wa sí yàrá kan, àwa bíi 30, yàrá yẹn fẹ̀ díẹ̀ báyìí. Ah, mo ní nature ayé tèmi ò rí báyìí. Mi ò rí báyàn èèyàn méjì gan mi rèé àti báwọn gbé ní bọ́dásì gan, èèyàn mọ́ mọ́ra ní ká tó sọ pé yìí. Wọ́n á bèèrè lọ́wọ́ agent wa, ṣé mo lè gba yàrá èmi?
Ọ̀rọ̀ yín.
Ó wá ní àwọn aráàbù ló lówó ẹ̀ o, ní pé 6,000 riyals náà gba yàrá kan ní upper ibi táwa, the sixth floor. Mo wá ní kó lọ bá mi wá yàrá kan, máa gbà owó tí mo fẹ́ fi ra nǹkan, màá fi gbà For my own comfortability, kí rọrùn yẹn fi wá.
Gba yàrá.
So àwọn yòókù rò pé mo proud, but kì í ṣe bẹ́ẹ̀, torí mo bá wọn ṣeré.
Kò mọ́ yín lára.
Àmì ò proud o.
Ṣùgbọ́n nature kálukú wa ni. So mo fẹ́ gbà àti Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ yìí ni. Torí bá sínú yàrá kan níjọ́ náà lọ́hùn kiri bí gbàdúrà fúnra mi, mi ò ní rí Jésù.
Ló ṣe yà yín sọ́tọ̀.
Láàánú ọ̀pọ̀ èèyàn kò ní fi rẹ̀ hàn. So gbà tí omijé ọ̀dà lọ́hùn-ún, mo wá dìde, mo wá ń bọ̀ lé. Ó tó 6 miles sí Ukaba hostel wa. Omi yẹn ò dá o, táwọn èèyàn ń wò mí. So mo wá sọ fáwọn àwọn èèyàn pé better kọ́ lọ́n punish èèyàn níbí fẹ́ ṣe èèyàn ká pẹ́ṣẹ̀ ní dúpẹ́ ká dọ́run tí ò ní sí ìdáríjì mọ́ téèyàn wọ̀ ná.
Ìdáríjì lọ.
So mo ti fi pé báyẹ̀ṣẹ̀ mi ní nǹkan kan. So mo dé báwọn alájà àti dàlájà àti dàlájà àti parí iṣẹ́ kankan wàá gbé wa ni.
Omi ló kù.
Báwọn náà ṣe rí mi náà, alájà, ṣé kò sí nǹkan kan? Mi ò lè sọ̀rọ̀, mi ń dà. N bá ṣàṣọwọ́ sí wọn pé mo fẹ́ mọ̀ lọ sókè. Mo bá ṣe àlùwàlá, mo bọ́ sórí ẹ̀yìn mat tara, bá bẹ̀rẹ̀, bá gbé Quran pé tèmi kan bá ti lè wà tí mo lè kọ́ pé Quran mi yóò dákẹ́. Mo ké Quran yẹn títí kò dákẹ́. So ṣùgbọ́n wọ́n sọ ní òde òyìnbó pé tó bá ti dé ìjọ, when is the day tó lọ fẹ́ ṣìyànú láyé èèyàn, kò sí agbára òkùnkùn kan, kò sí principal power kan tó lè dọ̀lọ́ dúró. Ìyẹn ni mo lóore ẹ̀fẹ́ gbà. So èmi nìkan tí mò ń gbàdúrà yẹn, inú bẹ̀ iná kan ṣe pàrà ni. Bá gbọ́ pé gbàdúrà lórúkọ Jésù, ṣe bóyá mo ti mọ̀ pé tá a bá porúkọ Jésù, orúkọ awólẹ̀, pé omi yẹn á dá dúró.
Alájà tuntun.
N bá bẹ̀rẹ̀ sí ké tàbátì àdàbílà, bí bẹ̀rẹ̀ sí ṣépè.
Rí bí kẹ́.
Bẹ́ẹ̀ ni pé àmọ́mẹ́tù ló yẹ kó ní kí n gbàdúrà nípa ẹ̀, kì í ṣe orúkọ Jésù, torí mo wà nú ẹ̀sìn gidi. Bẹ́ẹ̀ ni kí ni ẹ̀ tún strike yẹn lọ, iná yẹn lọ, ó ju fluorescent lọ, ó tún lọ lẹ́lẹ́kejì, ó tún wá, ohun yẹn tún jáde pé gbàdúrà lórúkọ Jésù, kó bá fẹ́ kó mi jẹ yìí dúró. So ah, mo ní mi ò ní gbà lórúkọ Jésù bá ti ṣe Mohammed. Mohammed ní ó yẹ kí n pè bí. Ṣùgbọ́n ẹ̀mí á sọ fún mi pé ṣé bí mo ka Bíbélì ní primary school, ṣe àpáyé ìgbà tiwa, Muslims ò ní school, Christian school gbogbo wa lọ.
Missionary schools.
Ìlú èmi St David School ẹtì òní mo lọ. So sí ẹ Christian school dá lọ, wọ́n expose wa sí Bible, ibẹ̀ láti mọ Bible, ibẹ̀ láti mọ Jésù. Àkàngbọ́dọ̀ gbedele ni pé torí a ti gbọ́. So gbà mo ti wà secondary school, it's about to the Gas Grammar School tó wà bẹ́ẹ̀ yẹn, àwa ní second set. I was the full prefect ní wọ́n yẹ mi full prefect wọn 1965 yẹn tá jẹ́ second set. Ebi kẹrin ìmáàmù wọn tí mò ń kírun fún wọn gbà yẹn. Bẹ́ẹ̀ tí mo pé form three, mo fẹ́ ṣe science subjects tá a ṣe ń bẹ̀ yẹn, mo tún lọ cross sí Anglican school. So continuation Bíbélì tún bẹ̀rẹ̀. Mo tiẹ̀ tún ṣe ní school sat láti persecute àwọn Christians ní o. Ààrẹ dídí lè pé kí n fi persecute wọn, kí n mọ ìfún ẹ̀dọ̀ Bíbélì, so that tí bá fẹ́ gbé fún àwọn Muslim Christians yẹn, wọ́n fi mọ̀. Mo kẹ̀ ṣe lóòótọ́, mo ṣe, mo gbá sí fọ, mo kẹ̀ persecute dáadáa o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú hàn, mo rí àánú gbà, mo kẹ̀ lórí orí ọ̀fẹ́ gbà. So bí kíní ẹ̀ ṣe wálẹ̀ kẹta, iná yẹn tó tàn mọ́, tí mo sì ti wà prepared pé ọ̀dà kápẹ́ ibi tí omi yẹn ó ti dúró.
Ti dákẹ́ nìyẹn.
Mo kú tí dá, mo ti pa mọ́ pa Jésù tẹ́lẹ̀. Á pè é bó ṣe ní kí n gbàdúrà lórúkọ Jésù, mi ò ní wọ́n kàn ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo rò pé ẹ̀kẹta, ẹ̀kẹrin tí màá pè, mo bá ṣubú sílẹ̀. Nínú oorun yẹn ni ta wá rí lẹ́yìn tí ṣẹlẹ̀.
Ni àwọn ìran yẹn ti wá.
Ìran yẹn tí wá jáde, mo wá rí wípé ayé mi lára padà. Nínú oorun, a wọ̀ mí láṣọ ògo funfun fún. Àwọn áńgẹ́lì yẹn wá fà mí. Many planets la fi kúrò outside the room. Many planets ló wà lókè yìí o. Nígbà wá land at last, mo wá rí this is heaven, oríṣiríṣi languages. Mo ṣàkà this is heaven. Ó ṣe rí iná tó wà, ìmọ́lẹ̀ tó wà lọ́run, fluorescent yóò kò ṣe But chilly, cool, àwọn áńgẹ́lì melodious, òun kàn wọ́n enjoy Melody orin tó ń kọ kọ̀ọ̀kan.
Ìmọ́lẹ̀ tó. orin.
Mo wá dúró, mo wá wò báyìí. Kọ̀pẹ́ níwájú mi tààrà, àṣìwájú ìtẹ́ ni wọ́n gbé mi sí. Ìtẹ́ yẹn kàn open ni.
Fúnra rẹ̀.
Mo wá rí is a throne tí ó ń gleam with beauty of gold, but mo rí bàbá kan tó jókòó tó tóbi, mo rí kan tó ọwọ́ ọ̀tún ẹ̀, mo sì rí kan tó dúró tó gbé ìwé ńlá síwájú. Bàbá tó jókòó níwájú láàrin yẹn tó tóbi yẹn ló wá nàka sí mi. Ṣé Trinity lè máa fi bá àwọn Christian jà pé ẹ̀yin tẹ́ ìsọ́nà mẹ́ta?
Allah ní tiwa, ẹyọ kan ni. So mẹ́ta lọ́kan wọn yẹn mo fi máa bá wọn jà nígbà yẹn. Bàbá yẹn ló wá sọ mi pé èmi ni Ọlọ́run bàbá, mẹ́ta lọ́kan ni wá, èmi ni Ọlọ́run bàbá, Jésù ọmọ mi ló jókòó sọ́wọ́ ọ̀tún mi.
Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́ ló dúró síwájú ìwé ìyè tó orí tó tóbi jẹranjẹran yìí. Ẹnikẹ́ni tí a bá kọ orúkọ ẹ̀ sínú ìwé ìyè nípasẹ̀ pé ó gba Jésù Kristi tó rán wá sáyé láti wá jẹ̀yà fún wa gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà ẹ̀, inú iná ni ó lọ. Pé torí òun lòun ti fi kọ́kọ́rọ́ ọ̀run lé lọ́wọ́. Pé so mẹ́ta lọ́kan tí mo máa wí, òun ló fi hàn mí ìkan mẹ́ta nínú ìkan làwọn. Ọwọ́ apẹ́ díẹ̀ ló wá ní kí n béèrè kí n tí bá fẹ́ béèrè. Ó ṣe sọ fún Solomon, ṣùgbọ́n mi ò mọ tí màá béèrè. Ṣùgbọ́n mò ń ní feelings pé báyọ̀ kọ́ mi tàbí kan náà ọmọ mi lára wọn ò yá Nàìjíríà tí mo wá ń wà sentimental, mo fi torí ẹ̀ ké àsìkò. So mo wá ìmọ̀ tó sọ fún Jésù lọ́wọ́ ọ̀tún, bàbá bá Jésù sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀tún, ṣùgbọ́n mo gbọ́ gbà Jésù sọ fún Holy Spirit ní pé kọ orúkọ rẹ̀ sínú ìwé yìí. Mo sì dúpẹ́ pé torí àti kọ́ pẹ́nikẹ́ni torúkọ rẹ̀ bá wọnú ìwé yìí, iná ní wọ̀. Mo believe orúkọ yẹn, God has engraved it with the blood of Jesus. Tígbà Jésù bá dé, ń bá jọba.